Yàgbó yàájú ọkùnrin ogun. Kókó lè gun yẹ́sù, kò lè gun àgbàdo. Ká sọ̀rọ̀ kábàá bẹ́ẹ̀ báyìí ní ìyá ọmọlúàbí. Ẹ ti mọ̀ pé kò sẹ́yẹ tó lè jó bẹ́ńbẹ́lúbẹ́ létí omi, àyàfi pẹ́pẹ́yẹ ọ̀pẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ abẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ kò sí bájá ṣe lè rorò tó, kò lè sojú ní méjì lẹ́ẹ̀kan náà. Olúbùnmi ló kọ́ mi, Àdìsá Ọmọláníyì. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yàgbóyàjú TV, níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin kọ́ yìí, òní tún máa légbá kan jọ̀rin lọ o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan o, ẹ máa bá mi ká lọ. Senate President Godswill Akpabio ni a ti gbọ́ pé wọ́n ti gbéra pa bí àwọ̀ ti bàbá àsọ̀nà lọ sí orílẹ̀-èdè London láti lọ́ọ́ ṣe àyẹ̀wò àti ìtọ́jú ara, nígbà tí ìròyìn gbé e jáde ní ìbẹ̀rẹ̀ oṣù yìí wípé wọ́n ṣubú lulẹ̀ lójijì, tí ó sì mú kí wọ́n pàdánù àwọn ìpàdé kọ̀ọ̀kan tí ó ṣe kókó. Àjọ EFCC tako ìpè tí wọ́n ń ṣe fún Ngige nílé-ẹjọ́. Ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ Minister for Labour and Employment, Chris Ngige, ní àjọ EFCC ti gbé lọ sí ilé-ẹjọ́ o, tí wọ́n sì ka ẹ̀sùn onípele 8 sí i lẹ́sẹ̀, tí wọ́n sì ń ṣìpẹ̀ fún nílé-ẹjọ́ wípé kí wọ́n gba béèlì rẹ̀ níwájú adájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Àbújá, adájọ́ Ma Hasan. Agbẹjọ́rò fún olùpẹ̀jọ́, Silvanus Tairu SAN, ni ó ti pe àkíyèsí ilé-ẹjọ́ wípé ẹ kíyèsí arákùnrin yìí o, ṣé ẹ ti rí i pé à ń sọ fún un wípé kí ó wáá fi ìwé ìrìnnà rẹ̀ sílẹ̀ sílé-ẹjọ́, tó sì kùnà láti ṣe bẹ́ẹ̀. Agbẹjọ́rò Silvanus Tairu ń tẹ̀síwájú wípé nínú oṣù kọkànlá ní ilé-ẹjọ́ pa Ngige ní àṣẹ láti mú ìwé ìrìnnà rẹ̀ wá sílé-ẹjọ́, tó sì tọwọ́ bọ̀wé undertaking wípé òun máa mú ìwé ìrìnnà náà wá sí ilé-ẹjọ́, léyìí tí ó kùnà láti ṣe. Ó wá ń bi adájọ́ wípé ẹ má jẹ́ ká tàbọn mọ́ra wa lẹ́sẹ̀ o, ẹ jẹ́ ká fi arákùnrin yìí sápamọ́, ẹ mọ́ gba ìpẹ́ rẹ̀, ẹ mọ́ gba béèlì rẹ̀, nítorí pé ìlànà tó yẹ kó rìn, ó ti kùnà rẹ̀. Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò fún Chris Ngige, eyín Patrick Ikweto SAN, tí òun náà ń dìrẹ̀bẹ̀ tí ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ wípé kí wọ́n gba ìpè àwọn, kí wọ́n jẹ́ kí Chris Ngige máa lọlé lábẹ́ béèlì. Báyìí ni adájọ́ Justice Hasan ni wọ́n wá sún ìpẹ̀jọ́ náà sí ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà nú ẹ̀ yìí, 18 December 2025. Gbajúgbajà obìnrin oníṣòwò ilẹ̀ yìí, Mrs Fọlọ́runṣọ́ Alákìjà, ni wọ́n ti ṣe àfihàn ilé ìwòsàn ìwádìí tóun ti ìdánrawò fún àwọn onímọ̀ ṣègùn òyìnbó léyìí tí owó rẹ̀ tó ₦70 billion sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní Yunifásitì ti Ọ̀ṣun. Ní ọjọ́ 15 oṣù kejìlá tó bọ́ sí ọjọ́ Monday ní igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, Professor Yẹmi Ọ̀sínbàjò, àti gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adeleke, pẹ̀lú Mrs Fọlọ́runṣọ́ Alákìjà fúnra wọn ni wọ́n ṣíṣọ lójú ilé ìwòsàn tá à ń wí yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Modúpẹ́ and Fọlọ́runṣọ́ Alákìjà Medical Research and Training Hospital. Iléeṣẹ́ ọlọ́pàá fún orílẹ̀-èdè yìí, Nigerian Police Force, ni wọ́n ti fọ̀rọ̀ léde o wípé kí ẹnikẹ́ni tó ń gun mọ́tò aládàáni tí wọ́n sì mọ̀ pé ọkọ̀ àwọn jẹ́ tinted glass, kí wọ́n gba ìwé tó tọ́ àtèyí tó yẹ. Lásìkò díẹ̀ sẹ́yìn ni ìròyìn jáde wípé ilé-ẹjọ́ fòfin de ọlọ́pàá láti máa dá àwọn mọ́tò tó bá jẹ́ tinted glass dúró. Níbàámu.
Pẹ̀lú àlàyé Inspector General of Police, IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, PhD NPM, ni wọ́n ti fi dá wa lójú wípé òfegè ní ọ̀rọ̀ yìí o, bí kò ṣe wípé àwọn mọ̀ọ́mọ̀ dáwọ́ dúró fún àwọn tó bá ń lo tinted glass láti lọ parí ìwé wọn, láti lo àsìkò tó tọ́ àti àsìkò tó yẹ láti fi gba ìwé tó yẹ kí wọ́n gbà. Àmọ́ ní báyìí o, iṣẹ́ máa bẹ̀rẹ̀ padà ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2026. Fúndìí èyí, ẹnikẹ́ni tó ń lu mọ́tò tí lẹ̀kùn rẹ̀ jẹ́ tinted glass, kó rin ìrìn tó yẹ kó rìn, kó sì gba ọ̀nà tó tọ́ láti gba ìwé tó yẹ. Bí kò ṣe bẹ́ẹ̀, àwọn òṣìṣẹ́ máa jáde o, tí àwọn ọlọ́pàá sì máa máa wo mọ́tò oníkálukú. Ìwọ tó o bá ti ń lo tinted glass tó ò níwèé, ó ti ṣẹ̀ sí òfin o. Wọ́n tún wá mú dára lójú wípé àwọn ọlọ́pàá tó máa ṣiṣẹ́, wọ́n máa jẹ́ àwọn tí wọ́n kójú òṣùwọ̀n, tí wọ́n sì ní da omi àlàáfíà ìlú láàmú. Gbogbo eléyìí náà fún ààbò àti ká má bàa ní ìpalára, nítorí pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí, wọ́n ti ń lo mọ́tò tó bá jẹ́ tinted glass láti fi ṣiṣẹ́ ibi. Ká lè bá a yàgò fún ìdààmú, òun ló fà á o tí irú eléyìí fi ń ṣẹlẹ̀. Nínú ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn jáde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe ìgbéga fún Colonel Nurudeen Alowonle Yusuf láti ipò ADC aide de camp sí ipò Brigadier General, lélẹ́yìí tí ó fa awuyewuye láàrin àwọn ọmọ ológun ilẹ̀ yìí àti àwọn àgbààgbà lẹ́nu iṣẹ́ ọmọ ológun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà nínú iṣẹ́ ọmọ ológun ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì pè wọ́n sí àkíyèsí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tẹ̀síwájú láti ṣe ìwádìí àti gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ogun fẹ̀yìntì. Nínú àlàyé ni wọ́n ti jẹ́ kó yé wọn wípé gbígbé oyè sókè nínú iṣẹ́ ọmọ ológun, ó ní ṣísẹ̀ntẹ̀lé, ó nílànà àtẹ̀lé, ó sì ní ọdún téèyàn ó lò lórí ipò kan kó tó bọ́ sí míì. Níbi ìpàdé ráńpẹ́ kan tó wáyé láàrin Chief of Army Staff àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti ń ṣe àsọyépọ̀ ọ̀rọ̀ wípé nínú àwọn oyè kan wọ́n tún wà tó jẹ́ wípé wọ́n nílò láti ṣe àtúnṣe rẹ̀. Chief Details CD eyín Mr Adegboyega Fasasi àti Mr Usman Shugaba, the Chief Personal Security Officer, CSPSO, pé àwọn wọ̀nyí náà wọ́n nílò láti fòye sí ipò tí wọ́n gbé wọn sí. Nínú àwọn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àǹfààní láti tẹ́tí sí ohùn wọn lórí ọ̀rọ̀ yìí ni General Alani Akinrinade, tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì, tí wọ́n sì ti fi ìgbà kan jẹ́ former Chief of Army Staff, COAS. Eléyìí gan ló fa ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi pinnu láti dá ìgbéga ipò náà dúró lásìkò tá a wà yìí. Àjọ DSS ti fi ọwọ́ òfin gbé arákùnrin olórí ẹ̀sìn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sheikh Dahood Imran, lórí fọ́nrán kan tó jáde níbi tí wọ́n ti ń na àsíá ilẹ̀ Palestine sókè, tí wọ́n sì ń ṣe "Ìtúsílẹ̀ Palestine, ìtúsílẹ̀ Palestine", tí wọ́n sì ń kọ àwọn orin lóríṣiríṣi. Níbẹ̀ ni olórí ẹ̀sìn yìí, Sheikh Daoud Imran, ti kó àwọn ọmọ kéékèèké jọ, tí wọ́n sì ń kọ oríṣiríṣi orin ní èdè Lárúbáwá, léyìí tí kò yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà wípé bó o la ti ń pe ta ajá tí ń kan lè mọ́mù, níbo lẹ ti kó, níbo la bá eléyìí dé, bó o la ti débi tá a wà yìí nínú Nàìjíríà wa ń bí. Ogun abẹ́lé ń jà wá àti ìrójútùú ẹ̀, ẹ̀yìn tún na àsíá orílẹ̀-èdè olórílẹ̀-èdè sókè, léyìí tó sì jẹ́ pé àwọn gan wà nínú hílàhílo ogun lọ́wọ́ báyìí pẹ̀lú ilẹ̀ Israel. Nínú àlàyé tó jáde ni wípé arákùnrin olórí ẹ̀sìn yìí ti dán irú nǹkan báyìí wò ní ọdún 2018, ó tún ti ń ṣèmíì báyìí ní ọdún 2025, léyìí tí ó sì lè da omi àlàáfíà orílẹ̀-èdè láàmú.
Àjọ DSS ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́, àmọ́ ní báyìí o, ojú làmú tó. Ní ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn ní iléeṣẹ́ ọlọ́pàá gbé ìròyìn kan jáde wípé àwọn máa gùn lé iṣẹ́ o tó bá ti ń di oṣù kínní, ọjọ́ 2 ọdún 2026, wípé àwọn tí wọ́n ń lu mọ́tò tó ní tinted glass tí wọn ò sì gba ìwé tó péye, àwọn máa bẹ̀rẹ̀ sí ní fi òfin gbé wọn o. Àmọ́ ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Lẹ́yìn ọjọ́ bíi 2 sẹ́yìn ni ìròyìn míì tún jáde o láti ọ̀dọ̀ àwọn adájọ́ àti agbẹjọ́rò Nigerian Bar Association wípé irú ìwà báyìí kì í ṣe ohun tó tọ́ lábẹ́ òfin o, nítorí pé ọ̀rọ̀ tinted glass yìí ó wà níwájú ilé ẹjọ́ o, àti Nigerian Bar Association wípé ẹjọ́ yìí ò tí ì níyànjú o, kò tọ́ kí ọlọ́pàá jáde kí wọ́n sì máa fi agídí fi òfin gbé àwọn aráàlú. Àjọ EFCC ti tako ìríwísí kan tó ń jáde sí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ́nu lọ́ọ́lọ́ yìí, wọ́n mọ̀ọ́mọ̀ ṣiṣẹ́ ojú ayé ni, níṣe ni wọ́n kàn ń ṣiṣẹ́ láti tako ẹgbẹ́ òṣèlú kan tàbí kejì. Àjọ EFCC jáde wípé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o, ó sì jẹ́ ọ̀rọ̀ òfegè, nítorí wípé iṣẹ́ tàwọn kì í ṣe láti tako olóṣèlú kan tàbí kejì, kì í sì ṣe láti tako olóṣèlú méjì tí wọ́n bá ń takora wọn. Kò sí ní tó kan iṣẹ́ àwọn pẹ̀lú òṣèlú o. Tí wọ́n ní káwọn gbọ́ wípé ẹnìkan ń wà àjẹbánu, káwọn fi òfin gbé e, tàbí ìwà ìbàjẹ́ ń ṣẹlẹ̀ níbì kan, káwọn fi ọwọ́ òfin gbé àwọn tó wà níbẹ̀. Iṣẹ́ tàwọn kì í ṣe káwọn tako ìṣèjọba kan tàbí kejì o. Ìjàmbá ọkọ̀ òfurufú ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú kan ní ìpínlẹ̀ Òwèrì. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ní ìfọ̀nàfọ̀nṣù. The Nigeria Safety Investigation Bureau, NSIB, ni wọ́n ṣe àrídájú ọ̀rọ̀ náà nínú àlàyé wọn tí wọ́n ṣe wípé ìjàmbá ọkọ̀ òfurufú ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú Sam Mbakwe International Cargo Airport ní ọjọ́ Tuesday, ọjọ́ 17 oṣù tá a wà nú ẹ̀ yìí. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ Director of Public Affairs, Mrs Bimbo Ọládèjì, ni wọ́n ti ń ṣàlàyé wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nù pápákọ̀ òfurufú yìí ni wọ́n ti wà nílé ìwòsàn tí wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbàámu pẹ̀lú àsọtẹ́lẹ̀ àjọ NLC, Nigeria Labour Congress, wọ́n ti ń péjọ sí sẹkítẹ́rìàtì Nigeria Labour Congress tó wà ní ìlú Àbújá pẹ̀lú ààrẹ wọn Joe Ajaero àti arákùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore pẹ̀lú àwọn mìíràn ni wọ́n ti ń péjọ fún ìgúnlé ìfẹ̀hónúhàn látàrí ètò ààbò tó mẹ́hẹ. Tó tewúrẹ́ bá jẹ lọ, á padà wálé, tágùntàn bá jẹ lọ, á padà wọ́ọ̀dẹ̀. Ajẹ́wẹ̀yìn wò báyìí ló bẹ ẹlẹ́dẹ̀ jẹ́. Àníri jù báyìí lọ o fún tàsìkò yìí. Ẹ jẹ́ tó pàdé nígbà míì fún àkọ́tún ìròyìn. Olúbùnmi ló kọ́ mi, Àdìsọ́mọláníyì. Ẹ máa tẹ́tí sí ìkànnì Yágbóyájú TV. Ẹ bá a dòwò pọ̀ kẹ́ ẹ lè jèrè tó pọ̀ rẹpẹtẹ. Ó dìgbà kan náà.